Sùn, àní ọmọ sùn sókè. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Ń dà, sún padà, sún padà sísàlẹ̀, súnmọ́ bí o wá gbọ́, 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 gbọ́. Ọmọ àǹtí mi, wọ́ bí mo fẹ́ fi fídíò kan hàn ẹ́ nísìn. Mo dẹ̀ fẹ́ kó o gbọ́, kó o listen sí, kó o ta etí inú ẹ̀, kó o fi gbọ́, kó o dẹ̀ share rẹ̀ fún àwọn tó bá fẹ́ fún. Ha, sórí èébú tẹ̀ ń bú, ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ìkà tẹ̀ ń ṣe, kò ní kí n má ṣiṣẹ́ tèmi. Màá máa ṣiṣẹ́ ìyìn rere mi bó ṣe yẹ kí n sọ. Mo fẹ́ kó o wo fídíò kan sìn, kó o gbọ́n tí wọ́n sọ. Wọ́n láwọn Taliban ti kọ lẹ́tà sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ló kẹsàn àgbákò lè kan san 419. Wọ́n ní wọ́n ń bọ̀ wá help, wọ́n náà sọ pé wọ́n ń bọ̀ wá help àwọn brothers wọn. Àwọn Taliban ti fẹ́ gbàjọba. Mo sọ fún yín nígbà táwọn náà sọ pé àwọn fẹ́ nídìí Muslim Muslim nation. Àwọn Taliban, àwọn tàwọn ti Nàìjíríà, mo láwọn tàwọn Nàìjíríà, ara àwọn Taliban ti bí ni. Mo ní wọn láwọn fẹ́ gba kínní, wọ́n ṣe kínní viral gbà náà. Ẹ bẹ̀rẹ̀ sí ní sàké, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò, wọ́n ń borúkọ àwọn jẹ́, wọ́n ṣe kínní kan. Ṣé ẹ ti gbọ́, ọmọ àǹtí mi? Wọ́n láwọn Taliban, wọ́n náà ti sọ ní ìsìn pé wọ́n ń bọ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo governor state kọ̀ọ̀kan, ìwọ tó bá wà nílùú ẹ, ṣé bí wọ́n ní ẹ wá ṣe Yorùbá, wọ́n ní ẹ wá jíjò òmìnira olóòfẹ́, bó tilẹ̀ pé àwọn tó wà bí òṣè wọn sí tó tọ́. Ṣùgbọ́n báyìí ní ìsìn, wọ́n ní ẹ bọ́ta, kẹ́ ẹ dìde fún ẹ̀tọ́ yín. Ohun tí ó lè yín fún ẹ̀tọ́ yín ló ti dé. Oníkálukú wọ́n ní kó di territory, kó di agbègbè rẹ̀ mú, territory rẹ̀ kó dì í mú, kó ní kálukú mọ tí ó ṣe o, kẹ́ ẹ jà fẹ́tọ̀ yín o. Ẹ mọ́ fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ogun ló ti wọ̀lú yìí, ogun ti dé o. Ẹ ti gbọ́ nǹkan wíbẹ̀ mi kọ́ mo sọ ọ́, torí sì lẹ́nà ń kógun bọ̀ lú o. Ẹni wọ́n mislead yín, wọ́n ṣe kinní kan ti gbọ́ báyìí. I'm not misleading anybody o, I'm just giving you the news ní o. Ìròyìn tó lọ ni mo ní mú wá fún yín pé wọ́n ní káwọn wọn láwọn Taliban sọ pé wọ́n ń bọ̀ ní Nàìjíríà. Àwọn Taliban, wọn náà sọ pé wọ́n ń bọ̀ wá make orílẹ̀-èdè Nàìjíríà láti sọ di Muslim nation. Ohun tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ ń jò ní ara ẹ̀ náà ni àwọn tìwó náà wà ń bẹ, àwọn tàwọn ẹ̀rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ní àwọn ò ní gbà àwọn owó tẹ́ ẹ ṣe, wọ́n máa ti Kúránì, wọ́n máa ti kéwú bọnú rẹ̀. Ṣe ẹ ti gbọ́ nísìn? Wọ́n ní wọ́n ti náwọn ń bọ̀ àwọn Taliban. Ẹ gbàgbé tó ṣe ní Afghanistan. Ẹ wo bí wọ́n ṣe pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, ẹ wo bó ṣe fìyà jẹ àwọn èèyàn. Ha, hey, mo dẹ̀ sọ fún pé ẹ pín pípín ló lè pè yín kẹ́ ẹ separate àwọn tó wà ń bẹ́ẹ̀ ti bo orílẹ̀-èdè yẹn jẹ́. Àwọn náà kó àwọn ọ̀daràn wọlé tán fi di pé ń train àwọn èèyàn. Boko Haram tó wọlé, wọn á dẹ̀ sọ fún yín ẹlẹ́ẹ̀ní gbọ́. Mo fẹ́ kó fetí ara ẹ wo fídíò yìí. Mo fẹ́ kó wo fídíò yìí, kó dẹ̀ pín. Wọ́n ní kẹ́ ẹ di agbègbè yín mú, ẹni awí fún ọba.